Ṣẹ̀bálẹ̀ ṣe Razak. Nìfo. Illegal change. Hold it.
Once again,
Ẹ̀yin tèmi ń gbòòrò ṣe update. Bíná generator yé máa fluctuate. Ẹ̀yin màmí ṣe iná jẹ́ incorporate. Aláyé kú dán yẹ kò ṣe pé. Level back to the hood. Kí ló ń bọ̀? Kí ló ń bọ̀? Aláyé kí ló ń bọ̀? Pọ̀pọ̀ wà lẹ̀ pẹ̀lú sẹ́ńtrẹ́mì. Mo ní màtá lẹ̀ pẹ̀lú Becky. Asun wà lẹ̀ lẹ̀ pẹ̀lú Turkey. 16 cheese péré ní kò wọ́n 40. 100% kò ní for the coffee shoppy. Ṣé bí Bobby? And I took it back, baby girl, get what the booty call. Let me get it head night. Let me see the took it boy. I'm a green light, boy. Hang in the city up, we get money for the back, no, so the bring it up. Baby girl, you got it all. I know you got it. Just tell me where you get it from. Ẹ̀yin tẹ̀mí ń gbòòrò ṣe update. Bíná generator yé máa fluctuate. Ẹ̀yin màmí ṣe iná jẹ́ incorporate. Aláyé kú dán yẹ kò ṣe pé. Level. Baby girl, you got it all. Where you call me from? Bó ṣe gbé bó ṣe gbọ̀n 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 gbọ̀n. Baby girl, where you come from, come from? Tí báyà mo ti kàn kọ́ kàn kọ́. Yé máa ṣe bí ọ̀gọ́ lọ, ṣe bí ọ̀gọ́ lọ. Who is in garden? A little fine girl, can I come and see her? No, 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 no. See the take it back, baby, get it low. So let it be like let the booty bounce. And I take it body, body by me, hello, take it body, baby, and I realize it, talk about me. Let me give it tonight, baby girl, no worry, have it. Ẹ̀yin tẹ̀mí ń gbòòrò ṣe update. Bíná generator yé máa fluctuate. Ẹ̀yin màmí ṣe iná jẹ́ incorporate. Aláyé kú dán yẹ kò ṣe pé. Level. Money, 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 bring the bag. Keep, keep, keep doing that. I love what I'm seeing right now. Please don't stop doing that. You got me in the mood. Yeah. You make me feel confused. Yeah. Bó ṣe gbé má lọ filẹ̀ filẹ̀, DJ má lọ yílẹ̀ yílẹ̀. You ain't guys all talk about me, but ọmọdé ṣe kílẹ̀ rí. But I'm taking back to the school, I'm just got up. Niggas in the beat, I'm taking just got up. Niggas I'm talking about streets and the father, I'm feeling to the billy city days, what they got up. Ẹ̀yin tẹ̀mí ń gbòòrò ṣe update. Bíná generator yé máa fluctuate. Ẹ̀yin màmí ṣe iná jẹ́ incorporate. Aláyé kú dán yẹ kò ṣe pé. Ẹ̀yin tẹ̀mí ń gbòòrò ṣe update. Bíná generator yé máa fluctuate. Ẹ̀yin màmí ṣe iná jẹ́ incorporate. Aláyé kú dán yẹ kò ṣe pé. Level. Update. Owó ní fọ́.
You don't know That you are the one that born it, but later on you later know that you are the one that is not, is not your, you are the one that is not.
Streets.
I mean, I'm the one that is not my father, but it's hard for me.